الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على إمام المرسلين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واقتفى أثره إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run, ọba tí ń olùṣọ́ wa, ọba tí ò fi wálẹ̀ nígbà kan, ọba tí ń dá sọ́rọ̀ wa. Ọlọ́run, má ṣe gba ọpẹ́ wa sí àyè ọpẹ́ fún wa. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam. A tọrọ fún, a sì tọrọ fún àwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àtàwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn ẹni tí ó ṣe wípé wọ́n ń tẹ̀lé ìlànà òjíṣẹ́ náà, wọ́n ń tẹ̀lé sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa náà, Ọlọ́run dákun má gbàgbé wa. Àánú rẹ, ìkẹ́ rẹ, ààbò rẹ jẹ́ ó máa bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Akíra wa, àwa tí ó ṣe wípé a nífẹ̀ẹ́ sí àti máa gbọ́rọ̀ Ọlọ́run, a nífẹ̀ẹ́ sí àti máa gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a nífẹ̀ẹ́ sí àti máa wo TV Sunna Yorùbá láti ìlú Kútọ́nù. Lọ́run dákun má ṣe ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Lọ́run ṣe ìmọ̀nà wa, jẹ́ kí ẹ̀sìn náà kó yé wa ju gẹ́gẹ́ bá a náà ṣe ń rò lọ. Ọlá ìpè méjì rẹ Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn ẹni tó ṣe wípé wọ́n ń ṣe ìnáwó ètò yìí, gbogbo dọ́là kọ̀ọ̀kan, dọ́là 2 tí wọ́n ń ná sí ojú ọ̀nà Ọlọ́run, èyí pé kí Islam ìmọ̀lẹ̀ rẹ̀ kó máa gbòòrò, kó máa tàká. Ọlọ́run, gbogbo ibi tí wọ́n ti mú kó, ọlọ́mọdé ó tán bẹ́ẹ̀ láéláé. Gbogbo ń tó rọ kiri káwọn níyàwó, lọ́mọ, lẹ́bí lára, Ọlọ́run máa yọ olùṣọ́ wọn, kó wá gbé wọn lékè ọ̀tá. Iṣẹ́ ìṣe wọn jẹ́ ó máa dàgbà sí, wọ́n wá fi àlùbáríkà sí, àti gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ lé iṣẹ́ yìí, Sunna TV Yorùbá. Ọlọ́run dákun bá ní àkíyèsí wọn. Àtọrọ fún orí àwa náà pàápàá, àtọrọ fún orí forí ara wa, àwa tí à ń wá bí tí a wá sọ̀rọ̀ Ọlọ́run, àtẹ̀yìn tá à ń wí fún àtàwọn náà tá à ń wí. Ọlọ́run jẹ́ àbá níbi tó lérè. Ọlọ́run, bí a bá ṣe ń wí, Ọlọ́run jẹ́ kí àwa náà ó lè máa múlò. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa náà, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ lè máa múlò, kí gbogbo wa kí a wá jèrè ẹ̀ níjọ́ gbéǹde alikiyama. Ọlá ìpè méjì Ọlọ́run. Nam, Èyí tí a tún bára wa sọ lénìí, òun náà ni durusun wa ibar fi qissati ashabil ukhdud. Durus wa ibar an qissati ashabil ukhdud. Àwọn ẹ̀kọ́ àti àwọn fèyí kọ́gbọ́n, fèyí ṣe ìwà hù tí a rí kọ́ látara ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ tí a mọ̀ sí ashabul ukhdud, àwọn ìjọ kòtò. Àwọn ìjọ wo ni? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Báwo ni ìtàn yìí ṣe wáyé? Ìgbà wo ni ìtàn yìí àbí ìgbà wo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Àtàwọn ẹ̀kọ́ wo la kọ́ ńbẹ̀ táwa náà tá a fi ta á tara bẹ̀ á fi kọ́gbọ́n, táwa náà á tara bẹ̀ á fi máa jíṣẹ́ Ọlọ́run, táwa náà á tara bẹ̀ á fi máa lo ẹ̀mí wa sójú ọ̀nà Ọlọ́run, táwa náà tá tara bẹ̀ á fi gbélé ayé wa tà, á fi ra àlìkìyàmà. Nítorí pé hadhihi ad-dunya zaila zaifa dani'a, torí ilé ayé yìí nǹkan bíi tí kan ni, ohun tí ó padà wá tán ni, ohun tí ò ní máa ṣẹ́kù lọ gbére gbére ni. Naam, qissatul ukhdud aw qissatu ashabil ukhdud. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ tí Ọlọ́run ọba àlekè ọlá ó ròyìn wọn fún wa nínú Al-Qur'an, nínú Suratul Buruj tí gbogbo wa mọ̀ sí A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, was-samai dhatil buruj. Ẹ̀rí, was-samai dhatil buruj, Suratul Buruj ní kíní yìí ti ṣẹlẹ̀ lọ́lọ́run ròyìn ìṣẹ̀lẹ̀ yìí sí. Ẹ̀rí, a bá ti ń dé ibi àárẹ̀, á padà máa wá ka àyà yìí fúnra wa. Kí lọ́lọ́run wí nípa ìṣẹ̀lẹ̀ yìí? Ìṣẹ̀lẹ̀ yìí wáyé nígbà wo? Ọ̀rọ̀ pọ̀ lérí ẹ̀, àmọ́ àwọn àfáà fi hàn wá pé hadasat hadhihi alhaditha ma bayna Isa wa bayna alayhi salam wa bayna bi'ithati nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfáà wí, wọ́n wí fún wa wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ànábì Ọlọ́run ọba gbé Ànábì Isa dìde, gbà tó wá jíṣẹ́ rẹ̀, tí Ọlọ́run wá ń rí pé kó kọ́ gbé wá sí sánmà lọ́dọ̀ tòun. Láàárín yẹn sígbà tí Ọlọ́run ọba tó fẹ́ gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ gbé dìde ní òjíṣẹ́ pé ó yá, máa wá lọ jíṣẹ́ fún àwọn ènìyàn. Ìkí ló ṣẹlẹ̀? Wọ́n ní kana hunaka malikun fima kana fi man kana qablakum. Wọ́n ní ọba kan ń bẹ nínú àwọn ẹni tó ti ṣíwájú wa. Wọ́n ń pìtà yìí fún ànábì sallallahu alayhi wa sallam. Ọba yìí ó ní ẹnìkan tó ṣe wípé onídán ni, Ẹ̀rí gẹ́gẹ́ bí àwọn lọ́ba lọ́ba kọ́lọ́hún ó ṣe ìmọ̀nà wọn àtàwa náà olóníṣògùn ẹ̀ tí máa ń pin dán fún, tí ó máa yẹ nǹkan wò fún. Òní yìí ọ̀nà ó dáa, òní yìí ọ̀nà òní dá. Ẹ̀rí olóníṣògùn ẹ̀ onídán ẹ̀ tí máa ń pin dán fún. Wa hadha sáhìr asbaha musinnan kabira fi sin. Onídán yìí ó wá di wípé ọjọ́ ń gèrè ọjọ́, àgbà ń dé, ẹ̀rù wa ń bà wípé bóun bá kú nísìn, ọba lè má wàá rí ẹni tí ó tún máa pidán fún mọ́. Ẹ̀rí tí ó máa gbé òjélé lọ́wọ́, tí ó máa parọ́ fún, tí ó máa ríran fún. Gẹ́gẹ́ bá a náà ṣe mà wípé àwọn lọ́balọ́ba àṣà wọn nù. Ó wá sọ fún ọba yìí wípé bá mi wẹ́ nìkan, ibhath li ghulaman zakiyan, bá mi wá ọ̀dọ́ ọmọdé kan tó ṣe wípé làákàyè ẹ̀ mú, làákàyè ẹ̀ ṣe kí ni, ó dá ṣákáṣáká, bá mi wá kí n fi ìmọ̀ yìí lé lọ́wọ́, kí n kọ́ nímọ̀ yìí, tóun náà ó máa fi ṣe kí ni, òun náà máa fi ṣiṣẹ́ ṣe. Fàbáàsà ilayhi gulaman yu'allimu. Ọba yìí wá wọ́ ọmọ ọ̀dọ́mọdé yìí, ó fi ránṣẹ́ sí bàbá yìí, sáhírù yìí, onídán yìí. Ọmọ yìí máa wá lọ sọ́dọ̀ rẹ̀. Fakana al-gulamu yazhabu ilayhi. Ì máa ń lọ sọ́dọ̀ rẹ̀ láti lọ kọ́ ìmọ̀ yìí, idán yìí. Wa kullama yazhabu ilayhi yamurru birrahib, yaani al-gulam. Gbogbo ìgbà tó bá wá di wípé ọmọ yìí ń lọ sọ́dọ̀ òpìdán yìí láti lọ kọ́ṣẹ́ yìí, ì máa ń ya ọ̀dọ̀ aládùúrà kan, zahid, ẹnìkan ni tó ṣe wípé ì máa ń ya ọ̀dọ̀ ẹnìkan tó ṣe wípé ó rí ayé sá, ì máa ń bẹ Ọlọ́run. Ẹ̀rí ọ̀nà pè ní rahib, àwọn tó ṣe wípé àwọn asá fún àwọn ènìyàn, àwọn máa bẹ Ọlọ́run, àwọn arí ayé sá, àwọn ajé aládùúrà. Ẹ̀rí fa wa idha dhahaba ilayhi gulam yu'jibu bi kalami. Ìgbà tí ọmọ yìí tí ó bá wá lọ kó tó lọ sọ́dọ̀ onídán yìí, a máa ń lọ sọ́dọ̀ bàbá yìí. Àwọn ọ̀rọ̀ tí bàbá yìí máa ń sọ fún, ó jẹ́ ọ̀rọ̀ kan tí máa ń jọ lójú, tí máa ń yà lẹ́nu, tọ́mọ yá máa rorí sí i. Ọba di ìgbà míì náà kò ní lọ sọ́dọ̀ bàbá yìí, kò ní lọ sọ́dọ̀ pèdá yìí, wá jẹ́ pé ọ̀dọ̀ rọ́hìbù yìí ni ó lọ, bàbá aládùúrà yìí, bàbá tó rí ẹ́sà yìí, ọ̀dọ̀ ẹ̀ ni ó lọ. Ìgbà tó bá wá lọ sọ́dọ̀ sáhìr onídàn yìí, ahyanan yadribu, onídàn àwọn sọ pé èyí ṣe tó ààrẹ ẹ lánàá, yóò máa wá nà pé kí ló dé tí ò wá kó wá kọ́ èyí tí ó ní kọ́kọ́, èyí tí wọ́n ní kí o wá kọ́ lọ́dọ̀ mi gẹ́gẹ́ bí idán. Fàṣàkà hadha al-gulam ila rahib. Ọmọdé yìí tó bá wá lọ sọ́dọ̀ rọ́hìbù yìí, ẹlẹ́sìn yìí, aládùúrà yìí, ẹni tó rí ayéṣà yìí, tí bá tí ìbá wá ń bá wá sọ́dọ̀ ẹ̀, tí ìbá lọ sọ́dọ̀ onídán tó ní kí n máa lọ kọ́ idán lọ́dọ̀ ẹ̀, tí n bá débẹ̀ yìí máa ń jẹ mí yà, yóò máa nà mí. Rọ́hìbù yìí wá ń sọ fún yẹn pé aládùúrà yìí wá ń sọ fún yín pé idha khashita as-sahira fakul habasani ahli. Tí o bá dọ̀dọ̀ onídán yìí, sọ fún wípé tí ẹ̀rù bá ń bẹ̀, tó bá ń bẹ̀rù ẹ̀, sọ fún wípé àwọn aráalé mi, Àwọn fámìlì mi, àwọn èèyàn mi ni ò jẹ́ kí n lè wá sọ́dọ̀ ẹ̀, àwọn náà dá mi dúró. Wa idha khashita ahlak, àmọ́ tí o bá bẹ̀rù àwọn fámìlì rẹ, máa sọ fún àwọn fámìlì rẹ wípé habasani sahir, onídàáyìn ni ò jẹ́ kí n lè wá sọ́dọ̀ yín, òun ló dá mi dúró. Ìdán ọmọ yìí wà bẹ́ẹ̀, ó lọ ń bọ̀. Fabaynama huwa kadhalik iz ata ala dabbatin azima. Ó wá rí ẹranko ńlá kan tó ṣe wípé habisati nas, kò jẹ́ káwọn èèyàn lè lọ. Ẹranko yìí dẹ́rùbà àwọn ènìyàn, àwọn èèyàn ò lè kọjá. Ọmọdé yìí wá sọ yìí pé al-yawma sa'alam as-sahirun afdal ami rahib. Òní o, mímà lẹ́nìí tó yẹ pé ọ̀dọ̀ aládùúrà tí mò ń lọ tó jẹ́ ẹ̀ka tó rí iṣẹ́ yìí, òun ló dára ni, àbí ọ̀dọ̀ ẹni tí ó ní kí n máa lọ kọ́ iṣẹ́ adáhunṣe àbí iṣẹ́ idán. Fa ahadha hajaran, ọmọkùnrin yìí, ọmọ ọ̀dọ́mọdé yìí, ó wá mú òkúta kan, ó wá sọ yìí pé Allahumma, ìrọ̀ Ọlọ́run, in kana amru rahibi ahabba ilayk min amri sahir faqtulu hadhihi dabba. Tó bá jẹ́ pé òpìdán yìí ló lóore ni lọ́dọ̀ rẹ ni, àbí aládùúrà yìí ló lóore lọ́dọ̀ rẹ ni, lọ́dọ̀ rẹ Ọlọ́run ni, òkúta tí mo mú lọ́wọ́ yìí, òkúta tí mo rèé mú lọ́wọ́ yìí, tí n bá ti wá jù báyìí, tó bá wá bá ẹranko yẹn, ìrẹ́ fi kó fà kúrò sí kí ẹranko yìí kó sì kú. Fafa'ala dhalik, ó wá ṣe bẹ́ẹ̀, ó sì ju òkúta yìí, òkúta yìí sì lọ bá ẹranko yìí pẹ̀lú agbára Ọlọ́run, ẹranko náà sì kú. Àwọn èèyàn wá ṣe kí ni? Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń lọ. Ọ̀rọ̀ náà lọ. Fa'ata ar-rahiba fa akhbara. Ńgbà tó wá rí aládùúrà yìí, ọmọ yìí padà sọ́dọ̀ aládùúrà yìí, ó wá ṣàlàyé fún yín pé nǹkan báyìí ni ló ṣẹlẹ̀, nǹkan báyìí ni mo sì ṣe, Ọlọ́run sì wá gba àdúrà táwọn èèyàn rọ́ náà lọ. Faqala lahu rahib, ọkùnrin yìí wá sọ fún aládùúrà yìí, wá sọ fún yín pé ay bunayya, ìrẹ́ ọmọ mi, anta al-yawma afdalu minni, ìrẹ́ látọ̀ ní òní lọ o, wọ́n ló fi dára jù mí lọ, wọ́n tún lóró jù mí lọ, wọ́n tún nípò lọ́dọ̀ Ọlọ́run ju èmi lọ. Faqad balaga min amrika ma ara, èyí tí mo rí a ẹni ńlá ni, wa innaka satubtala, ó padà wá rí àdánwò, Ọlọ́run ó padà wá dẹ́ o lọ́jọ́ iwájú. Fanibtilita fala tadulla alayhi, bí ó bá wá rí àdánwò, má ṣe tọ́ka sí mi wípé ọ̀dọ̀ mi ni o máa ń wá, má sọ fáwọn ènìyàn yìí pé òun ní bàbá kan tó jẹ́ aládùúgbò tí máa súnmọ́ Ọlọ́run tóun máa ń lọ sọ́dọ̀ rẹ̀. Ọmọkùnrin yìí, ọ̀dọ́mọdé yìí, ara ń tí Ọlọ́run fún ni wípé kana yubri'u al-akmaha wal-abras wa yudawi an-nas wa yu'aliju an-nas. Ọ̀dọ́mọdé yìí, Ọlọ́run fún ní àwọn mújísà, àwọn iṣẹ́ ìyanu kan, débi pé àwọn tó bá fọ́ lójú àbáwọn tó bá ní àwọn àmódì lára, tí nǹkan bá yọ sí wọn lára, a máa wò wọ́n sàn pẹ̀lú òkúta Ọlọ́run. Wa kana hunaka jalisun lil malik, arákùnrin kan bẹ tí máa ń jókòó pẹ̀lú ọba, ń bẹ nínú àwọn mẹ̀wàá ọba tó jẹ́ afọ́jú. Arákùnrin yìí wá gbọ́ nípa ọmọdé yìí, ó wá lọ sọ́dọ̀ rẹ̀ ìpè kó wò òun sàn. Ẹ̀rí nígbà tó dọ́dọ̀ ẹ̀, wá gbọ́ pé ó wá sọ fún yín pé mo gbọ́ pé ìrẹ́ máa ń ṣe ìwòsàn fún àwọn ènìyàn, àwọn tó bá fọ́ lójú àbí àwọn tó bá ní àrùn ìlara. Faqala lahu al-walad al-gulam, ọmọdé yìí wá sọ fún yín pé ana la ushfi ahadan, èmi ò yí wo ẹnìkan sàn o, mo yí gbọ́ àmọ́dé fẹ́ nìkan o, innama yashfi Allahu, Ọlọ́run lọ́ba, Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba Allah, òun lẹni tí ń ṣe pé ń ṣe ìwòsàn fún àwọn ènìyàn.
Fa in anta amanta billah da'awtu Allaha fashafak. Bó bá gbà fọ́ Ọlọ́run, tó bá ní ìmánì sí Ọlọ́run, màá bẹ Ọlọ́run, Ọlọ́run ó sì wò ẹ́ sàn. Fa amana bihi fashafahu Allah. Ó gbà nígbà tí ọmọdé yìí pè sí ojú ọ̀nà Ọlọ́run, ó gbà fọ́ Ọlọ́run, ó sì ṣe kí ni, ó sì wọ nínú Islam. Arákùnrin yìí nígbà tí ó rí ìwòsàn yìí, ó padà sọ́dọ̀ ọba. Ọba wa bí pé man radda ilayka basarak, talẹ́ni tó ṣe wípé ó dá ojú rẹ̀ padà fún ẹ tí ó adìrín ti ríran? Faqala rabbi, ó wá ń sọ fún ọba yìí pé Ọlọ́run ni ọba mi, ni ọba àlekè ọlá, ọba tí ò pé méjì, ọba alára. Faqala Allahul Malik, ọba yìí wá sọ fún yìí pé walaka rabbu ghairi, ìrẹ́ tún ní ọba kan yàtọ̀ sí èmi ni, ó tún lọ́lọ́run kan yàtọ̀ sí èmi ni, èmi lọ́lọ́run ẹ̀. Faqal, mẹ́wàá ọba yìí wá ń sọ fọ́ba wípé Rabbi wa rabbuka Allah, Ọlọ́run ọmi, ọba Allah tèmi náà ní tiẹ̀, èyí tí ó dá mi ló dá rẹ̀ náà. Fàbádà yu'adhibu, ó wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ó wá bẹ̀rẹ̀ sí na ń fìyà jẹ arákùnrin yìí. Hatta dalla ala al-gulam, ó wá tọ́ka sí ọ̀dọ́mọdé yìí tí ó ṣe ìwòsàn, tó ṣe pé àtàrà rẹ̀ lọ́lọ́run ṣe kí ni, Ọlọ́run gba àdúrà afọ́jú yìí pé kí ó máa ríran. Fàjí abil gulam, wọ́n wá gbé ọmọdé yìí lọ sọ́dọ̀ ọba. Nígbà tó dọ́gba ọ̀dọ̀ ọba, ọba wa sọ fún yín pé àti rí dá tó ń ṣe o, àti rárá tó ń dá. Fàáhàdà yóò azibo, wọ́n bẹ̀rẹ̀ sí ní ọmọdé yìí pé ibo ló ti kọ́ àwọn nǹkan yìí, ibo ni iṣẹ́ ìṣe dọ́wọ́ rẹ. Ọmọ yìí wá sọ wípé ó wá ń tọ́ka sí Rahib, aládùúrà yẹn ni tó súnmọ́ Ọlọ́run yìí. Fàjí àbí Rahib, wọ́n tún wá lọ mú aládùúrà tó ṣe pé ńgbà tó bá ní kọ́mọ náà ó lọ sọ́dọ̀ onídàá yìí, máa ya ọ̀dọ̀ aládùúrà yìí. Ọba ní kó lọ gbé wá. Fatalaba minhu al-maliku an yarji'a an dini. Ọba wa ń sọ fún aládùúrà yìí pé padà kó nínú ẹ̀sìn tó wà, ẹni pé kó lójú ọ̀nà tí ò ń bẹ, ojú ọ̀nà Islam, kó níbẹ̀ kó wá bọ́ sínú ẹ̀sìn tiwa tá a máa pe nǹkan míì ní Ọlọ́run. Fàábà rọ́hìbù yìí, aládùúrà yìí tó súnmọ́ Ọlọ́run, ẹni tí ń sin lọ́run, ó kọ̀, olóhùn òṣèrú ẹ̀. Fàdá abilminsha, ó wá ní kọ́ lọ mú sín èyí táwọn kápítà máa ń lò tó máa fi ń gé nǹkan ẹ̀rí, ó fi ń rẹ lérí, ó fi ń là lérí. Ẹ̀rí nǹkan báyìí, àwọn lọ́balọ́ba, kí Ọlọ́run kó ṣàlẹ̀, kó ṣàyè, kó fọ̀nà mà wọ́n, kó sì fọ̀nà mà wá náà. Ẹ̀ wọ́n ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, kọ́lọ́run fọ̀nà mà wá. Ọ̀kan ló wá lọ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn tí àwọn ọlọ́ba ọ̀kan nínú wọn, wọ́n sọ fóun náà yìí pé sahibul minshar, ẹ̀rí sí táwọn kápítà máa ń lò náà lòun náà máa fi ṣe kí ni, òun náà máa fi yanjú àwọn ènìyàn. Kọ́lọ́n kó fọ̀nà mọ́. Òun náà orí kan bì kan, ó sì gbọ́n bì kan ni lòun náà wá ń lò. Fa amal gulam, ọmọ ọ̀dọ́mọdé yìí, ọba wa pàṣẹ yìí pé ìrẹ́ ló ń dára báyìí, nítorí ẹ̀ bá mi gbé lọ sí òkè àpáta. Gbà tó ń gbé lókè àpáta, àwọn tó gbé débẹ̀ wọ́n ṣe gbogbo agbára láti ṣe kíni, láti pa ju, láti wọ́n gbé lọ sókè àpáta láti ju láti ibẹ̀ wálẹ̀ kó kú. Ọmọdé yìí ó wọ́n sọ fọlọ́ wípé Allahumma ikfinihim bima shi't. Ẹ̀rí àwọn àfáà sọ fún wa pé àdúrà yìí, nígbà tí àwọn ọ̀tá tó bá ń lé wa, wọ́n ní ká ṣe irú àdúrà yìí. Ó ní ìrẹ́ Ọlọ́run, ikfinihim bima shi't, dáàbò bò mí, kó mi yọ pẹ̀lú ọ̀nà tó máa fi ń kó àwọn ẹrú rẹ̀ yọ. Dáàbò bò mí, ìrẹ́ Ọlọ́run, kó mi yọ kó lọ hàn pẹ̀lú ọ̀nà tí ìrẹ́ Ọlọ́run bá mà tó máa fi ń kó àwọn ẹrú rẹ̀ yọ kó lọ àwọn ọ̀tá. Ẹ̀rí Ọlọ́run wá pàṣẹ fún àpáta yìí kó mì.
Gbogbo wọn bá jábọ́lẹ̀. Ọmọ yìí, Ọlọ́run kó yọ. Nígbà tí ọlọ́ba tún rí bẹ́ẹ̀, ó tún sọ fún wọn wípé ẹ mú kí ẹ mú lọ sínú ọkọ̀ ojú omi. Ẹ mú ọmọdé yìí lọ sínú ọkọ̀ ojú omi. Tẹ́ bá gbé débẹ̀, tẹ́ bá ti dé àárín òkun, kí ẹ jù sínú omi yìí. Ẹ rí kó máa bá tiẹ̀ lọ. Wọ́n tún mọ́mọ́ yìí, wọ́n tún gbé lọ sí agbami. Nígbà tí ó débẹ̀, ọmọ yìí tún débẹ̀, ó tún sọ fún Allahumma, ìrọ̀ Ọlọ́run, ẹ̀fìníhìn bima shit, kómi yẹ kó lọ́wọ́ wọn, dáàbòbò rẹ bòmí pẹ̀lú gbogbo ọ̀nà tí o máa fi ń dáàbòbò ẹrú rẹ. Kómi yẹ kó lọ́wọ́ ọ̀tá, kómi yẹ kó lọ́wọ́ àwọn ọ̀tá pẹ̀lú ọ̀nà gbogbo tó mà tó máa fi ń kó ẹrú rẹ yọ kó lọ́wọ́ àwọn ọ̀tá. Ọlọ́run ní kí ọkọ̀ yìí kó tẹ̀, gbogbo wọn sì tó kó sínú omi. Ọlọ́run tó kọ́ ọmọ yìí, ọmọdé yìí tó padà. Èyí tó tẹ̀lé a padà máa fi sí ra wa létí. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim wasalaatu wasalaam ala rasulillahi amma ba'd. Náà gẹ́gẹ́ bí èyí tí a ń bá lọ níbi kisatul ukhdud aw kisatu ashabil ukhdud, èyí tàn tó wá nípa àwọn ìjọ oníkòtò. Ìzán ọmọdé yìí, nígbà tí wọ́n fẹ́ jù sómi, Ọlọ́run ní kí ọkọ̀ wọn kó ta ẹ̀rì kí àwọn ọ̀tá àwọn tó fẹ́ pa yìí kí wọ́n kó sómi. Ọmọdé yìí tún padà jáde, ọba tún rí, ọba ní ó ti dà bẹ́ẹ̀, ìrẹ́ yìí ikú ọba kan ò tó lè pẹ́ má. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ní pé wọ́n mú ẹ, wọ́n dì ẹ́ sára agi, wọ́n máa ta ẹ lọ́fà. Ẹ̀rí nǹkan báyìí, wọ́n mú ọmọdé yìí, wọ́n dì sára agi, wọ́n wá bẹ̀rẹ̀ sí ta lọ́fà. Yorùbá ilé hisab, wọ́n ń ta lọ́fà sí gbáyà títí ọmọdé yìí ó fi bẹ́ẹ̀ ṣe kí ni, ó fi bẹ́ẹ̀ jáde kó lè lé ayé. Nígbà tí àwọn èèyàn wá rí bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kígbe sọ́hanas pé a ọba yìí ó ṣe títí àfìgbà tí ń ṣe kí ni, orí ọmọdé yìí pa. Àwọn èèyàn wá sọ pé amanna bi rabbil gulam, amanna bi rabbil gulam. A ọba èyí tó ṣe ni àwa wá gbà fún Ọlọ́run, Ọlọ́run ọba tí ó dá ọmọdé yìí sí ilé ayé, tí ó rán níṣẹ́. Amanna bi rabbil gulam, ọba tí ó dá ọmọdé yìí, tí ọmọdé yìí gbà fún, òun làwa gbà fún. A tún sí ní ojú ọ̀nà ẹ̀rọ ọba má, a tún sí nínú àwọn tí ó máa ṣẹbọ má, àwa àtún sí nínú àwọn tí ó máa pe nǹkan míì yàtọ̀ sọ́lọ́run má. Amanna bi rabbil gulam, amanna bi rabbil gulam. Gbogbo wọn pè sí kígbe pé a Ọlọ́run ọba tí ọmọdé yìí gbà fún, ẹ̀hún tí ń pèpè lọ sí ìdí rẹ̀, ìbẹ̀là wa náà ń lọ. Àtúnṣe nǹkan mi yàtọ̀ sọ́lọ́run má, a ní sí nǹkan mi yàtọ̀ sọ́lọ́run. Nígbà tí ọba yìí wá rí bẹ́ẹ̀, a àwọn mẹ̀wá ẹ̀ wá ń sọ fún yín pé kọ̀dìjà aka máa kún ta ẹ̀ tahdharu minhu. Èyí tó ń kọ́ lánàá tó rí yìí, ohun tó ń kọ́ yìí pé káwọn yẹn máa ń gbà kọ́ máa wọnú ẹ̀sìn, kọ́ máa ń tẹ̀lé ọmọdé yìí, kọ́ máa ń tẹ̀lé, kọ́ máa ń wọ nínú ẹ̀sìn ọmọdé yìí. Ó ti pa nísìn tó ń gbọ́n táwọn èèyàn ń wí o. Ohun tí wọ́n ń wí ni wípé amanna bi rabbil gulam, ọmọ ọba tọ́lọ́hún yìí, ọmọ tí ọmọ yìí gbà fún, ọba Allah, ọba àṣọ tọmọ yìí gbà fún, òun làwọn náà gbà fún, àṣẹ tirẹ̀ má. A ọba wa pàṣẹ pé títí wákà mi ó dà, ẹ bá mi lọ wọ́ akoto oníkọ́lọ́ wa koto.
Wọ́n wá kòtò, wá àwọn kòtò ńláńlá. Ẹ̀rí. Fa adramu fiha an-naran. Wọ́n wá ṣe kíni? Wọ́n wá dáná sínú kíni? Sínú àwọn kòtò yìí. Gbogbo àwọn tí sọ pé àmánà, gbé àgbàfọ́ Ọlọ́run, àgbàfọ́ ìrẹ̀ ọba yìí, wọ́n rọ́ wọn sínú kòtò náà. Wọ́n rọ́ wọn sínú kòtò náà. Gbé ẹ gbàfẹ́ mi àbí ẹ máa kó wọn sínú kòtò náà kí iná náà máa jó wọn. Gẹ́gẹ́ bí ó ṣẹ̀ṣẹ̀ nílùú kan wá lọ. Ẹ̀rí ní Asia lọ́hùn tí wọ́n bẹ̀rẹ̀ sí í sunlé àwọn mùsùlùmí, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń dáná sun wọ́n láàyè. Ó ti ń ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Wọ́n wá kòtò, wọ́n ń dà wọ́n sínú ẹ̀. Lọ́lọ́run fi sọ fún wa ní Suratul Buruj wípé kutila ashabul ukhdud annari dhatil waqud idh hum alayha qu'ud wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud. Ẹ̀rí Ọlọ́run wá sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí Ọlọ́run fún níròyìn yìí, ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀, Ọlọ́run ṣàlàyé ẹ̀ fún. Lọ́wọ́ sọ pé nítorí ẹ̀ o, kutila ashabul ukhdud, àwọn Ọlọ́run bá àti ṣẹ́bi lé àwọn tó wà kòtò yìí, àti ṣẹ́bi lé àwọn tó wà kòtò yìí tí wọ́n fi àjá àwọn mùsùlùmí. Àwọn Ọlọ́run bá ti ṣẹ́bi lé wọn, ìlànà Ọlọ́run kó máa bá wọn. Ọlọ́run ti lé wọn jìnnà kó nínú ìkẹ́ rẹ̀, wọn ò ní ràánú Ọlọ́run, ègbé kó máa jẹ́ tiwọn àwọn tó dára yìí. Kutila ashabul ukhdud annari dhatil waqud, nígbà tí wọ́n dá iná olójú ojúlówó iná tí ń dà hẹ̀hẹ̀hẹ̀. Wọ́n wá jókòó, wọ́n wá wọ àwọn mùsùlùmí níra, àwọn mùmí nígbà tí wọ́n jù wọ́n sínú náà. Idh hum alayha qu'ud, wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ tí kòtò náà. Wa hum ala ma yaf'aluna, wa hum ala ma yaf'aluna bil mu'minina shuhud. Wọ́n sì wá ń wò gbogbo tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn mùsùlùmí, àwọn mùmìnì tó gbà fọ́lọ́hun tí wọ́n dà wọ́n sínú náà yìí. Ẹ̀rí. Wa ma naqamu minhum, wọn ò déédéé ṣe àwọn nǹkan yìí fáwọn ẹni yìí, illa annahum yu'minu billah, torí pé wọ́n gbà fọ́lọ́hun. Illa an yu'minu billah, wọ́n gbà fọ́lọ́hun pé tí Ọlọ́run lá máa ṣe ni wọ́n fi fìyà yìí jẹ wọ́n. Ẹ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, èyí tẹ́ ń gbọ́ mi lákòókò yìí, kí la fẹ́ fọ́lọ́hun bẹ́ẹ̀? Ẹ̀kọ́ wo la kọ́ níbi ìtàn yìí tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀kọ́ wo la kọ́kọ́ kọ́ mbẹ̀ tí ó máa jẹ́ fèyí kọ́gbọ́n fún èmi àti tẹ̀yin? Òun náà ní pé inna Allaha aw anna Allah subhanahu wa ta'ala ja'ala li hadha al-gulami sha'nan 'aziman. Ọlọ́run ọba ó ṣe ọmọdé yìí ní ọmọ ààrà, ọmọ kan tó ṣe wípé ó ní ipò níwájú Ọlọ́run. Ẹ̀rí, ǹjẹ́ ọ̀dọ́mọdé wọ́n fìyà jẹ, ó ní tọ́lọ́run náà lòun ó ṣe. Wọ́n ní lára, ó ní ètí èyí tẹ́ni kìí ṣe yẹn, èyí ni ò bójú mu, tọ́lọ́run náà ní padà ṣe. Wọ́n ní kó lọ kọ́ṣẹ́ idán, tó bá ní ó bá ní kó lọ bẹ̀, yóò yẹ ọ̀dọ̀ ẹni tó súnmọ́ Ọlọ́run, aládùúrà yìí, ẹlẹ́sìn yìí, yóò máa gba màrà lọ́tọ̀ọ̀dọ̀ rẹ̀. Ẹ̀rí, ǹjẹ́ bí a bá wà lọ́dọ̀ àwọn ọ̀dọ́, kò dìgbà tá a bá dàgbà ká tó ṣe tọ́ Ọlọ́run. Bàbá ń bẹ lọ́dọ̀ náà àti lè ṣe tọ́ Ọlọ́run. Yajib al-ihtimam bil-atfal was-subyan. Ẹ̀rí, ǹjẹ́ àwọn ọmọ wa tí à ń bí àtàjẹ́ ọ̀dọ́, ó yẹ ká lè mójútó ra wa. Àwa bímọ bímọ náà ká mójútó, ká ṣàmójútó àwọn ọmọ wa, ká kọ́ wọn lẹ́sìn, ká fi wọn sójú ọ̀nà tó dáa. Èyí tá a bá rí ṣe lónìí, àwọn tá a bí, àwọn lè rí ṣe lọ́la sójú ọ̀nà Ọlọ́run, láti pèpè sójú ọ̀nà Ọlọ́run, láti lu ẹ̀mí sójú ọ̀nà Ọlọ́run, ká fi wọn sójú ọ̀nà tí ó dáa láti fi ṣètò Ọlọ́run. Ọmọ kékeré yìí olóhùn ọgbà àfi ìgbà tó kú sérí ọ̀nà Islam. Ó torí kí ni? Ó ní hadaf, ó níbi tí ń lọ, wípé àníkíní iṣẹ́ bí yóò bá tẹ̀ jẹ mí, ẹ̀rí mo ní tí mo fẹ́ ṣe.
Ó sì mú dé ògóńgó. Ẹ̀rí. Yahmil fi nafsihi hamma islahi nnas wa hidayatihim yad'u ila ibadati Allahi wahdahu la sharika lah. Ọmọdé yìí ó ń bẹ lọ́kàn rẹ̀ pé àní ń pè àwọn èèyàn sójú ọ̀nà, èyí sì ṣe àtúnṣe láàrin àwọn ènìyàn, èyí sì jẹ́ kí wọ́n mọ̀nà, kí wọ́n mọ Islam, kó mọ Ọlọ́run lọ́ba àṣọ, kó sì tẹ̀lé òjíṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo gbà tó bá fẹ́ fi àfi lọ jẹ́ ìmọ̀ ní tọ́lọ́run náà ni ó ṣe o, tọ́lọ́run náà ni ó ṣe. Ẹ̀rí ó fara fi gbá ìyà nítorí kí ni? Ó ní objective, ó níbi tí ń lọ. Àfáwà Mutanabbi ó sọ fún wa pé wa iza kanati nufusu kibara ta'ibat fi muradiha al-ajsamu. Ẹ̀rí àfáàní wa iza kanati nufusu kibara, tó bá ṣe pé ẹ̀mí tó bá ní èròǹgbà tó da lọ́kàn, tó jẹ́ èròǹgbà gidi, ọmọdé yìí ó ní lọ́kàn yìí pé àfi kó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, àfi kó ń pè àwọn èèyàn sínú ẹ̀sìn. Taibat fi muradiha al-ajsam, lóòótọ́ ara náà ó jẹ ìyà, ìnira ó kan ara náà, àmọ́ òun ò rí ibi tí òun lọ lánìí ọ̀rọ̀ ọmọ yìí. Látara ẹ̀kọ́ tá a tún kọ́ bẹ́ẹ̀, òun náà ní kí ni? As-sabatu ala al-iman sabatan ashadda aw ashaddu min sabati al-jabal. Kí a fi ẹsẹ̀ rinlẹ̀ lérí ìmánì, lérí ìgbàgbọ́ òdodo, kí a wá dúró lórí ẹ̀ gbám, gẹ́gẹ́ bí kí ni àpáta ṣe ń dúró lérí ilẹ̀ tí ò ní mì lọ. Ọmọ yìí ó dúró, gbogbo ìyà tí wọ́n fi jẹ́ ó fara gbà, àmọ́ ó rí i pé òun bẹ lérí ìmánì náà, òun pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, òun pe àwọn ènìyàn sójú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Irú ẹ̀kọ́ wo láti kọ́ mẹ́? Anna fiha tasliyatan lil mu'minin al-mu'adhabin fi Makkah wa ta'nis wa tathbita liqulubihim haythu dhakara rabbuhum aw haythu dhakarahum Allah subhanahu wa ta'ala. Ọlọ́run, ǹjẹ́ a rí i pé irú tó ṣẹlẹ̀ sọ́mọdé yìí yóò máa jẹ́ ní tó máa fi àyà àwọn mùmìnì balẹ̀, àwọn olùgbàgbọ́ òdodo, ohun tó máa fi láyà balẹ̀ tí wọ́n gbà fọ́lọ́run. Ọlọ́run sọ nǹkan yìí fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìfúnníròyìn yìí nítorí àwọn kèfèrí Mákà wọ́n ń fi ìyà jẹ àwọn mùsùlùmí. Nígbà tí àwọn mùsùlùmí yìí tó ìtàn yìí dé, àyà yìí sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ nǹkan kan tí ń fi ìdùnnú sí wọn lọ́kàn yìí pé à nǹkan báyìí mà ti ṣẹlẹ̀ sí irú ọmọ ọ̀dọ́ báyìí. Ǹjẹ́ èyí tí ó bá kàn wá náà ni kó kàn wá. A máa bẹ lérí ìlànà Ọlọ́run, a máa bẹ lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bima kana yalqahu man wahhada Allah subhanahu wa ta'ala qablahum min ash-shada'i. Jẹ́ ìròyìn ìdíwá fún ìdíwá bá anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìtàn yìí dé wá bá anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà táwọn mùsùlùmí wọ́n fi àjà mùsùlùmí lọ́wọ́ ní ìlú Maka. Ìdán anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìtàn yìí dé wá bá kó máa fi jẹ́ fèyí kọ́gbọ́n fún àwọn mùsùlùmí, àwọn mùmìnì tí ń bẹ pẹ̀lú òjíṣẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, liyasbiru ala ma yulaquna min al-adha wal-alami wal-mashaqqat, gbogbo tí bá ibi tí wọ́n bá rí ní ìnira sí ìmá pèpè sí ojú ọ̀nà Ọlọ́run, allati kanu alayha liyata'assaw bimithli hadha al-gulami fi sabrihi wa tasallubihi fil haqqi wa tamassukihi bihi. Jẹ́ ká náà lè bá ní sùúrù gẹ́gẹ́ bí ọmọkùnrin ọ̀dọ́mọdé yìí ṣe ní sùúrù nígbà tí wọ́n ń fi ìyà jẹ, síbẹ̀síbẹ̀ náà kò mì, ó ní iṣẹ́ Ọlọ́run náà ọba àṣọ ni. Káwọn náà lè dúró lérí òdodo gẹ́gẹ́ bí ọmọ yìí ṣe dúró lé òdodo títí ó fi ṣe kíni, ó fi jẹ́ Ọlọ́run ní pé wọ́n fi ṣe kíni, wọ́n fi gbá ẹ̀rí ara ẹ̀ ní Ọlọ́run sọ fún wa ní Suratul Baqara yìí pé kíni, am hasibtum an tadkhulul janna Walamma ya'tikum mathalu alladhina khalaw min qablikum massatuhumul ba'sa'u wad-darra'u wa zulzilu hatta yaqula ar-rasulu walladhina amanu ma'a mata nasrullah, hatta yaqula ar-rasulu walladhina ma'a mata nasrullah. Ẹ̀rí Ọlọ́run sọ fún àwọn Kùránì pé am hasibtum, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùmìnì, ẹ̀yin tẹ́lẹ̀ ẹgbọ́ Ọlọ́run gbọ́, tẹ́ gbọ́ òjíṣẹ́ gbọ́, ẹ̀yin tẹ́lẹ̀ ń jíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin àfáà tẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, bí ìkàdí ẹ̀ bá kàn yín, ẹ ti ṣe kí ni, ẹ ti bẹ̀ sí ń kágara. Am hasibtum an tadkhulul janna, ẹ̀rù ìgbẹ́ wà wà àlìjánà náà lọ́fẹ̀ẹ́. Ẹ̀rí walamma ya'tikum mathalu alladhina khalaw min qablikum, ẹ̀yin tí ó ti fi kan àwọn aṣíwájú yín nínú àwọn ànábì Ọlọ́run àbí nínú àwọn àfáà tí wọ́n jíṣẹ́ Ọlọ́run, irú ẹ̀ tí kà yín ni. Lamma ya'tikum mathalu alladhina khalaw min qablikum, àwọn tó ṣíwájú yín tí wọ́n jíṣẹ́ Ọlọ́run, tí wọ́n gbà fọ́ Ọlọ́run ní ìnira tó kàn wọ́n, irú ẹ̀ tí kà yín ni. Ẹ lè wọ àlìjánà àfi kírú ẹ̀ náà kẹ̀yìn náà. Massatuhumul ba'sa wa darra, ìnira wọn ò róúnjẹ jẹ, àwọn ọ̀tá fara ni wọ́n, wọ́n rí àdánwò látọ̀dọ̀ Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn duat, àwọn tí ń pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run, wọ́n rí ìnira, àwọn ọ̀tá wọ́n hàn wọ́n lè mà, Ọlọ́run sì tún wá dá wọn wò. Hatta yaqula ar-rasul, títí òjíṣẹ́ Ọlọ́run ọba wa sọ yìí pé walladhina ma, àtàwọn tó gbà fún, mata nasrullah, ìrẹ́ Ọlọ́run, wàhálà yìí ti pọ̀, ìnira yìí ti pọ̀, àdánwò yìí ti ga jù wá lọ, ìgbà wo ni àràṣe rẹ Ọlọ́run fẹ́ dé wá bá wa? Ọlọ́run wọn sọ fún ọ pé ala inna nasrallahi qarib. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àràṣe mi Ọlọ́run ti súnmọ́ yín, ẹ máa ní ẹ ṣe sùúrù. Tàbá ń jíṣẹ́ Ọlọ́run, bàbá wà lérí ìlànà Ọlọ́run, a máa ní sùúrù, a gbà fọ́ Ọlọ́run ní gbogbo tó bá kàn wá, gbogbo tó bá dé bá wa, yálà látọwọ́ ọ̀tá ni àbí àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba àṣọ, ọba Allah, òun náà ló gbé wá ni, a fara gbà gẹ́gẹ́ ọmọdé yìí ṣe ní sùúrù àtàwọn mùsùlùmí tí wọ́n ṣe kí ni, tí wọ́n dáná sínú, tí wọ́n kó wọn sínú kòtò, tó sì dáná sínú kòtò náà, tí wọ́n ju gbogbo wọn sínú ẹ̀. Jẹ́ èyí jẹ́ ẹ̀kọ́ pàtàkì kan tí a tún kọ́ mẹ́. Èyí tá a tún kọ́ mẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Wa min ad-durus al-mustafada min hadhihi al-qissa anna ad-dina wal-aqidata wal-imana huwa alladhi yubdhalu min ajlihi an-nufus. Láti nítorí ìmánì àti ẹ̀sìn Islam àti àdìọ́kàn àti ìnígbàgbọ́ sí Ọlọ́run, òun la máa ń lo ẹ̀mí fún. A lo ẹ̀mí yìí fún pé agbàfọ́ Ọlọ́run lérí ìmọ̀ tawhid, ìmọ̀ Ọlọ́run lọ́ba aṣọ, ìmọ̀ Allah lọ́ba aṣọ, eré ẹ̀ la máa ń lo ẹ̀mí fún. Wa min ajlihi yajibu ala al-insani an yasbir. Nítorí ìmọ̀ Ọlọ́run lóyún ọba aṣọ, ìmọ̀ àkídà, ìmánì, ìnígbàgbọ́, àyẹ̀ máa ń ní sùúrù ní fún gbogbo ohun tó bá wá lẹ́yìn ẹ̀. Yasbiru al-insan ala siyam, gbogbo ìlé kókó tó bá wá lẹ́yìn ẹ̀, ní tí a bá rí tí ẹ̀mí wọn ò bá gbà, tí mẹ́rin sì bá ń bẹ, kí á gbà fọlọ́run, ká ní sùúrù. Walau kana dhalika ala hisabi dunya, ó bá tẹ̀ jẹ́ pé ká ilé ayé ó lọ, ká sàtìrí pé ìmánì yẹn ń bẹ ń bẹ. Ẹ̀rí ìmánì ń bẹ lọ́kàn wa, ìnígbàgbọ́, ìmọ̀ Ọlọ́run lọ́ba aṣọ, ọba tí ò pé méjì, tí bá ti ń bẹ lọ́kàn wa, gbogbo yòókù fúyẹ́, kí ilé ayé ó máa lọ, kí ìmánì ó dúró. Falgulamu innama badala nafsahu min ajli tawhid wa min ajli izhari da'wati lil imani billah. Ọ̀dọ́mọdé yìí ó lú ẹ̀mí ara rẹ̀ láti pé kí ni kí Ọlọ́run ọba, kí àwọn èèyàn mọ̀ pé ọba àṣọ lọ́lọ́run, káwọn èèyàn ní mọ̀ wípé A kì í pe nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Káwọn èèyàn ó mọ̀ wípé àìwọ́ orogún fún Ọlọ́run. Káwọn èèyàn ó mọ̀ wípé àìwá nǹkan míì fi kún Ọlọ́run. Ẹ̀ wàdùhólì nọ́ọ̀sì wàdùhólì nọ́ọ̀sì fi dinillahi ma'a sigari sinni. Ọmọdé yìí ó sì pe àwọn èèyàn sínú ẹ̀sìn, sínú sí ojú ọ̀nà Ọlọ́run, sínú Islam. Bó ṣe jẹ́ pé ọjọ́ orí rẹ̀ kéré, jẹ́ kó dìgbà tí a bá dàgbà kí a tó pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ọmọdé yìí ọ̀dọ́mọdé ni, àmọ́ ó rí i pé òun náà òun ṣe nǹkan sójú ọ̀nà Ọlọ́run kóun tó kú lé ayé. Ó gbé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run. A rí iná múlò gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà sì tún ni arákùnrin àrọ́hìbù yìí, ẹni Ọlọ́run yìí, ẹlẹ́sìn yìí tó súnmọ́ Ọlọ́run yìí, tọmọdé yìí máa ń lọ sọ́dọ̀ rẹ̀ tí ó máa kọ́ lẹ́kọ̀ọ́ nígbà tó bá ní kó lọ sọ́dọ̀ onídán, kó lọ kọ́ idán, bí a ṣe máa yí àwọn èèyàn mọ́lẹ̀, bí a ṣe máa pe dúdú ní funfun fún wọn. Òun náà ṣe kí ni? Òun náà ní sùúrù nígbà tó ń gbé wá déwájú ọba. Òun náà lóun ò wọnú ẹ̀sìn tí ọba ń sìn, tí wọ́n ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, tí wọ́n ń pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Rọ́hìbù ìhun náà kọ́ sabara wa tamassaka bil haqq hatta nushira bil minshar, títí ọba fi ń pa wọn láṣẹ pé ẹ mú sí tí àwọn kápítà ń lò tó fi ń gé nǹkan yìí, ẹbí bá mi la eré rẹ̀. Bẹ́ẹ̀ náà sì tún ni Jalisul Malik nínú àmẹ̀wá ọba tó tí ò ríran tó lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ọmọdé yìí, tí ọmọdé yìí wò sàn pẹ̀lú àṣẹ tọ́ Ọlọ́run. Ẹ̀rí tó wò sàn nígbà tó padà sọ́ba, ọba ní kó ṣe kí ni, ẹ̀sìn tó ń sìn yẹn ni kó máa sìn. Arákùnrin oní kò sí tó jọ bẹ́ẹ̀ o. Ọ̀dọ́mọdé yìí tó ṣe pé òun ni sábàbí tọ́lọ́run fi fún Ọlọ́run fi dá ojú tòun padà fóun, ẹ̀sìn tí sì lòun ó sìn. Ọlọ́ba ní tó bá bẹ́ẹ̀ ni, ẹ bá mi mú òun náà, bá mi yanjú rẹ̀. Gbogbo wọn pápátá wọ́n gbà, wọ́n sì mú òdodo dání, wọ́n sì wà lérí ẹ̀. Látara abẹ ọ̀dọ̀ wa pé an yakuna ghadabuna min ajli din. Gbogbo ńgbà tá a bá sì máa bínú sí nǹkan kan, kárí pé à ń bínú torí pé kí Ìsìlámù yìí kó bà lè ní ìlọsíwájú ni. À ń bínú torí pé kó bà lè jẹ́ pé litakuna kalimatullahi hiya al-ulya, bí ẹ̀sìn Ọlọ́run, orúkọ Ọlọ́run, kalimatu shahada la ilaha illallah Muhammadu Rasulullah, òun ni kó máa gbòòrò níbi gbogbo. Ara tá à ń bínú fún nìyẹn, ara tá à ń gbélé ayé tá a fi rọ ọ̀run nìyẹn, kì í ṣe torí nǹkan míì. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní man qatala litakuna kalimatullahi hiya al-ulya fahuwa fi sabilillah. Gbogbo tó bá jagun, tó bá ṣe wàhálà nítorí pé kí orúkọ Ọlọ́run ọba, ẹ̀sìn Ọlọ́run, sunna Anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun ni kí ó máa borí, òun ni kí ó gbòòrò ní gbogbo bí gbogbo. Irú ilé ẹ̀ náà ti ń bẹ nínú ẹ̀ tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Ẹnu tá a tún rí kọ́mbẹ̀ ní pé kí ni? Sídìkul ìtìjáì ila Allah subhanahu wa ta'ala ma'a sídìkul iman. Ẹni pé kí a gbọ́ Ọlọ́run ọba sọ òdodo, a sì padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú kíni? Pẹ̀lú ọkàn mímá. Kí a jẹ́ kí ìmánu wa kó jẹ́ ìmánu tó ṣe wípé ìmánu olódodo ni àdìọ́kàn wa, kó má jẹ́ àdìọ́kàn irọ́ tá a máa tara wa jẹ́. Ká sì mọ̀ wípé huwa tariqun najati wassalamati min tughyan tugat. Ẹ̀rí ìmá gbọ́ lọ́wọ́ ọba mú, ìmá ní ìmánì tí ó ní agbára, ìmánì òdodo, ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ìmá gbọ́ òdodo mú, òun náà ni tó lè kó wa yọ kó lọ́wọ́ àwọn alábòsí àwọn ènìyàn láwọn lọ́balọ́ba tó ti ya tọ́ọ̀gì, tó ní ẹ̀mí burúkú, Láti dára tó wù wọ́n. Tí a bá ń bẹ lérí òdodo wa, Ọlọ́run máa kó wa yọ kó ní ọwọ́ wọn. A rí i pé ọ̀dọ́mọdé yìí pẹ̀lú ìmánì ẹ̀ nígbà tó dúró lórí ẹ̀ gbáko, wọ́n sáré láti ṣe jàǹbá, síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run kó yọ, kọ́lọ́run tó wá sọ yìí pé àsìkò rẹ̀ ti tó. Ìdán a rí i pé ẹ̀yìn tó ṣẹlẹ̀ yìí nípa ìtàn Ashabul Ukhdud, àwọn tó ṣe yí pé wọ́n ń wa kòtò kalẹ̀ tí wọ́n ń jó àwọn mùsùlùmí sí, tí wọ́n ń dáná sun wọ́n, wọ́n ń jó àwọn mùmíní sí, tí wọ́n sì wá jókòó tí wọ́n ń wò. A rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀ lọ́pọ̀lọpọ̀ pé tí a bá ń bẹ lọ́dọ̀ àbí tí a bá bímọ, kí a fi sójú ọ̀nà tó dáa, kí ó kọ́ ìmọ̀ ẹ̀sìn, ẹ̀rí kó kọ́ ìmọ̀ ẹ̀sìn. Èyí tí àwa àbá rí ṣe lẹ́yìn ọ̀la, ọmọ yẹn lè rí ṣe, kó máa pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run, kó máa pe àwọn èèyàn sí ojú ọ̀nà sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ní èyí tí ọ̀dọ́mọdé yìí ṣe tó fi ṣe wípé Ọlọ́run gbà fún, ló fi ṣe kíni, ló fi mórí bọ́ lọ́dọ̀ àwọn ọ̀tá. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin tí ẹ̀ ń wò mí lákòókò yìí, tí ẹ̀ ń gbọ́ mi, ǹjẹ́ o, Ashabul Ukhdud, àwọn ìjọ oníkòtò, àrà tí wọ́n ń dá pẹ̀lú àwọn mùsùlùmí nù, pẹ̀lú àwọn mùmìnì, ẹ̀rí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà àwọn mùmìnì wọ́n ṣe kí ni? Bá àdùnìyà hùn, bá àdùnìyà hùn, wọ́n ṣe kí ni? Wọ́n gbélé ayé wọn ta, wọ́n fi ra àlìkìyàmà. Ọlọ́run fi fún wa ní ròyìn nípa wọn. Ọlọ́run jẹ́ kí àwa náà èyí máa nì tí ó fẹsẹ̀ rílẹ̀ kí Ọlọ́run fún wa, àdìọ́kàn tí ó fẹsẹ̀ rílẹ̀, tí ò ní ṣe kíni, tí ò ní rújú, kọ́lọ́run fún wa, káwa náà kí a bá lè jèrè ojú ọ̀nà tí à ń bẹ̀ yìí nílé ayé àti àlìkìyàmà. Èyí tí a wí, Ọlọ́run jẹ́ ó ṣe wá ní àǹfààní. Àwa tí a ń gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Kí Ọlọ́run ọba kí ó fọ̀nà àmà wá, kó máa yan olùṣọ́ wa. Gbogbo bàtà bá máa wá bí, Ọlọ́run jẹ́ á máa padà, Ọlọ́run jẹ́ á máa wá bí pẹ̀lú orúkọ rẹ̀. Gbogbo bàtà bá sì máa padà, ká máa padà pẹ̀lú orúkọ rẹ̀. Sunna TV, Ọlọ́run jẹ́ ó máa ní ìlọsíwájú. Sunna TV, Ọlọ́run jẹ́ ó máa ní ìlọsíwájú. Gbogbo àti ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ń dákun bá ní àkíyèsí wọn, kó bá ṣe àmójútó wọn. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.